Sọ pé ọ̀nà Àlùkùránì, ọ̀nà Àlùkùránì yẹn náà la lè tẹ̀lé láti bá wọn lè sí. Àlùkùránì tí wọ́n ń sọ yẹn ní àwọn bàbá tó ń jókòó yìí, òun náà gbé dání látọ̀rí bàbá nọ́mbà ẹni àtàwọn bàbá tó kù yìí. Ní lè dárúkọ tó ẹ má bínú, ẹ jọ̀ọ́. Àáfàá àmì Ọlọ́run.
دام الله حياته.
Àwọn ènìyàn tó lè pè lórúkọ o. Torí ọjọ́ orí kọ́ ni táwọn rí báyìí tá à ń gbé dání ẹ̀ ló sọ báyìí. Nígbà mìíràn náà ni alájí àyín 50 something ẹ̀ bàbá ẹ̀ má wo age. Ohun tó wà lọ́wọ́ yín ẹ̀ ju age mi lọ. Ń tẹ́ gbé dání ẹ̀ ó ju age mi lọ ní ọ̀nà 30 gan. Àjọ wa di November yìí ń ṣe àwọn pé 53, àwọn ń dàgbà lọ báyìí. 53 kò ṣeé kéré. Bàtà máa ń sọ pé ọ̀rọ̀ àlùkùránì kí ló jẹ́ 53? Níta kùránì wa. Níta àgbé dání ní àwọn oríṣiríṣi tó wọ́n máa ti sà bí àgbàdo ká sùn bí àgbà ti sùn lọ ká má mọ̀. Àwọn tá a jọ jẹ́ ráìbárì ibi iṣẹ́ ìwọ̀n ti sà oríṣiríṣi wọn tá a gbé dání yẹn ò lè jẹ́ kó wọlé. Níta gbé dání tá a mọ̀ yẹn táwọn afá mi, àwọn afá sẹ̀mí wáyé, àwọn afá lílá fún nọ́mbà 1, àwọn afá láàrin ọkọ̀ Fatima olùkọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ní Amẹ́ríkà láwọn àjọ bẹ̀rẹ̀ nígbà tó kó sí ìpọ̀ ní. Tó tọ́ fún wọn wá ní àbẹ̀gbà torí bá gbà lọ́wọ́ wọn àbẹ̀rọ̀ náà bẹ̀ ọlọ́run lọ́pọ̀. Sẹ́yìn bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo mi mọ ọkọ tí mo lè fi qualify wọn, mi mọ ọkọ wọn nǹkan báyìí ni màá fi qualify bàbá yìí. Ẹ̀rọ bó ti di oní bàbá sí ló ń sọ̀rọ̀ àlòkùnrin ẹ̀tọ́ gbé dání ojú sọ mi gbogbo lárúkọ mọ́ lórí wa. Ó pọ̀ nínú àwọn àfáà pé tó bá wò pé olórin ayé lélẹ̀ torí wọ́n ti ń pè wá nìyẹn. Wọn ní olórin ayé nìkan tí ó sì láyé pé òun làwọn tó kù wà torí mo mọ̀. Àwọn gospel singer, àwọn Islamic singer, bóyá òun náà ti ń kọ́ mi ò mọ̀. Bọ̀dá wọn máa sọ pé wọ́n sọ ní àwọn olórin ayé. Bàbá ìwà pàtó olórin ayé tì ọ̀ ẹ̀kọ́ Pasuma fẹ́ràn. Níjọ́ tí fẹ́ ẹ̀ máa ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ ọ̀bọ̀ ọjọ́ tí wọ́n ń ṣe ìṣílé wọn tí wọ́n ṣe fọ́lọ́jọ́ bíi mẹ́ta àbí mẹ́rin tí mo wà nínú àwọn olórin tó wà kọrin níjọ́ tí wọ́n fún àwa olórin ayé tí mo ti wà nínú àwọn tó wà kọrin ni mo ti rí pé bàbá yìí nífẹ̀ẹ́ mi kó tó di pé àfáà lè pè ní fújì. Onífújì tó kọrin tó bí méjì àbí mẹ́ta tó ń pín wọn sọ́tọ̀ọ̀tọ̀. Wà pé ìbẹ́ mi ṣe máa appreciate nǹkan yàtọ̀ sẹ́lómi. Èmi appreciate pé àfáà lẹ́nu ilé àfáà ńlá kọjá àfáà kékeré, àfáà tó níjọ, àfáà tó ná ọmọ lẹ́yìn rẹpẹtẹ, àfáà tó lórúkọ rẹpẹtẹ. Ó wá fẹ́ ṣe ìṣẹ̀lẹ̀ wa ní Pasuma wa kọrin láti ìjọ ìmọ̀lẹ̀ náà ti wò pé gbogbo nǹkan tí bàbá yìí bá fẹ́ èmi náà rẹ́dí àti máa fún wọn. Bàbá wa àfáà ṣẹlẹ̀ fún ara àwọn mi ẹ̀rọ bí lọ torí wọ́n rí pé àwọn náà ló ń kọ̀nẹ́ẹ̀tì mi àti bàbá yìí pọ̀ tó fi di pé mo lọ kọrin níbi Lájẹkúlẹ̀ bí lọ́ọ̀ṣì wọn. Ṣẹlẹ̀ ní mo fi láì bàbá yìí ni pé kéèyàn máa tẹ̀lé èèyàn káwọn tó wà lẹ́yìn máa ṣoríire ó kò ń ṣe kọ́ tó yí sí o. Bàbá yìí àwọn aṣọ tó tọ́ o. Kò yí sí o, ó máa ń lójú àwọn èèyàn tó lè wọ́n máa ní nìkan lóra àwọn èèyàn òkè wọ́n máa ń lóra àwẹ̀ òun lóra àwẹ̀ òun lọ Amẹ́ríkà, ọ̀gá ẹ̀ ń lóra àwẹ̀ òní mọ́tò bíi mẹ́ta, ọ̀gá ẹ̀ ń lóra àwẹ̀ ó ti kọ́lé bíi mẹ́rin. Aláyẹ̀ ẹ̀wẹ̀ jẹ́ kíkan mi wà lẹ́yìn ìràwọ̀ tọ́ga lè lò ẹjọ́ lò ẹjọ́ ẹ fún ẹjọ́ kó lò kó lò ẹ títí pa ayé mi kì í ṣá. Wọ́n ló ń lòrò àwẹ̀ onílé bíi mẹ́ta, wọ́n ló ń lòrò àwẹ̀ onímọ́tò bíi mẹ́rin, wọ́n lòrò àwẹ̀ Amẹ́ríkà lọ́la, London lọ́tùnla, yìí kìíní kan. Ẹ wo olóyè, ṣé nǹkan mi wà lẹ́yìn ìràwọ̀ ẹ kó fọ́tà.
Wọ́n máa ló lọ adáṣe gbogbo ẹ̀.
Torí kò yẹ kó tó yé sí káwọn èèyàn wà lẹ́yìn ẹ̀ tó ẹ̀ fọwọ́n nípa máa mẹ́kẹ̀. So wọ́n á rí pé ó dà pé irú ẹ̀dá bíi tèmi ni bàbá ẹ̀ náà. Torí ọgbà àwọn tó wà lẹ́yìn tèmi náà Ọlọ́run kò ṣàánú gbogbo àwọn táwọn wà ní ìgbà ìdílé ó wá tí àwọn bàbá bẹ́ẹ̀ kú gan àwọn dèjẹ́ everybody wá koríkorípa tó bá sọ wọn máa rí láwọn pé àwọn ọmọ ẹ̀yìn Paso ní gbádùn àdìrà àwọn ẹlòmíì tó máa ráwọn ọmọ ẹ̀yìn wọn ọmọ olóyè yẹn ti pa àwọn ilé ìsáré o, Ọlọ́run kò ṣàánú wa ni o. Mo rí pé ìràwọ̀ wa fẹ́ bọ̀ wọ́n ní tí bàbá Agbájé tí à ń ṣe lé ní lẹ́yìn bàbá àwọn oní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ ṣoṣo nǹkan tá a kàn ní láti ṣe nígbà yìí pé àti bàbá yìí ti sọ lẹ́yìn pé alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Tí àwọn ti ṣe alihamdulilayi fún nǹkan tó bá ṣe fún èèyàn, wọ́n ní lọ́kùnrin ẹ̀ máa wá ẹgẹ́ bá máa fa ìsọ fẹ́mi nìyẹn torí pọ̀ nínú nǹkan tó máa ń ṣe máa ń ṣàdúrà fúnra mi. Torí mo mọ̀ kí Pasuma ó wà nínú orin tí mo kọ ẹ̀ pé Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Kí wọ́n láti wọ́n ti lérò pé ọjọ́ òkú kò lè bá wọn jẹ́ nìyẹn àwọn tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ yà pé because wọn àwọn èmi kan fúnra mi jókòó, mo kàn rò pé ṣé mi ní ṣá, mo kàn pé ṣé mi ní àbí mi kọ́ nǹkan ṣé mi kọ́ lọ́hùn. Ẹgẹ́ tí Ọlọ́run bá ṣe ìkẹ́yìn, téèyàn bá ti ṣe alihamudulilayi fún kẹ́ tó ṣe, mo mọ̀ pé àlékún àlékún oore Ọlọ́run á jẹ́ tì í tọ̀. Ẹ̀yin ṣáàmà mi tẹ́ dédé tẹ́ wá ń bí ẹ̀yin àti everybody, ẹ̀yin ṣáàmà mi tuwálé sà mo kí gbogbo yín àtẹ̀yìn afá àti everybody. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa, Ọlọ́run á jẹ́ àjèrè iṣẹ́ ọwọ́ wa o. Iṣẹ́ ọwọ́ Agbájé ló ń jèrè yìí tó lóyà sọ́gà ni. Iṣẹ́ ọwọ́ ẹ̀ lè bí a bá lóyà sọ́gà ẹ̀ á jèrè mẹ́ tó ń ṣe pé bóyá wọn máa jọ̀gá ẹ̀ lẹ́sẹ̀ tó wọn máa bọ́gà ẹ̀ rẹ́rìn, wọn á sọ bí tọ́gà ẹ̀ wà bí ti lè mú ni yóò ó ti gbọ̀nà bí èsì lọ́dún dé lọ́wọ́ gbà ẹ̀ ṣáà múlẹ̀ múlẹ̀ bí 700 million ló wà nínú báàgì tó gbé sínú mọ́tò ẹ̀ múlẹ̀ ìgbà lọ́wọ́ ẹ̀. Kò fẹ́ gba ṣíà tó máa pa ẹ́. No, ṣíà tó máa pa ẹ́, ṣíà tó fẹ́ gbà ẹ́ ló máa pa ẹ́ olóye tó lọ́wọ́ ti mú kan nu wọn, wọ́n máa kà á pé wọ́n wà ń bẹ̀, wọ́n á ti kà á kó wa lọ́wọ́ ìrọ̀ wa àṣẹ tó yẹ ẹ̀ nìyẹn. So loyalty l'Agbájé jẹ lẹ́nu. So everybody tá a bá wà lẹ́yìn èèyàn kan, ẹ jẹ́ ká rántí pé àwọn náà ṣe máa dọ̀gá, ká lóyà sí i. Tá a bá lóyà sọ́gá yẹn, àwọn ọmọọṣẹ́ tiwa náà létà lọ́la wọn á lè lóyà sára náà. Wọn á gbàgbà gbogbo wa. Ẹ ṣe.
Ṣé ọwọ́ ti ká dá fóònù yìí padà ká ta? Bẹ́ẹ̀ tí ní kàlájì ọ̀sọ́ ló sọ̀hún. Àwọn sheikh wa làwọn dúpẹ́ lọ́dọ̀ yín. Wọ́n làwọn fẹ̀mí ìmoore dáadáa hàn. Wọ́n lẹ̀ ní ṣíṣe. Tọ́ àdúrà bá kan bàbá àgbà náà ń bẹ ní wọ́n sì ṣàdúrà. Ìṣẹ́jú márùn márùn kásáré jamọ́ra lọ bàbá sẹ̀mí white ẹ̀ ṣàdúrà. Olórí àgbẹ̀ ṣàdúrà. Then bàbá wa náà bẹ ní final. Ẹ̀ sì tó pínpín bísí tó kálukú. Bàbá sẹ̀mí white ẹ̀ mọ̀ bọ̀. Àwọn àti kó kàkà lẹ̀ ẹ̀jẹ̀ àná ọ̀tá lọ ká padà. Bàbá sẹ̀mí.